Tẹ́ bá rí di DNA, DNA yín ó ti jáde already. Àbú ti make it simple fún yín with Wunmi pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. So the only thing tí ẹ bá máa bí ni pé, Wunmi, ta ló lọ́mọ? Kí ló dé tó ṣe jẹ́ pé ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad kú? Ta ló lọ́mọ tó fẹ́ pa ọmọ, tó wá wò pé tó ò bá rọ́mọ pa, òun á pa àwọ Mohbad, tó ò bá dẹ̀ ti kú kọ́, òun á gbọmọ ẹ̀? Ẹ bí ẹ drag ẹ bẹ́ẹ̀, apá kan nìyẹn. Àwa ta fẹ́ justice, nǹkan tá a fẹ́ lọ́wọ́ ẹ ni Wùmí pé àwọn wo ni they've killed the nigga? Go and take off you. They've find the nigga. Who are they? Kí ló ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé yẹn, nínú mọ́tò? Kí ló fa argument wa ti Mohbad gangan? Kí lẹ̀ ń drag lé lórí? Kí ló dé tẹ́ ṣe pẹ́ dé? Kí ló dé tó yẹ jẹ́ pé òru lẹ wọlé? Kí ló dé tó yẹ pé there is a lot of blood nínú ilé yẹn? There is a lot of blood nínú ilé. Why tó ṣe jẹ́ pé bàbá Mohbad rí ẹ̀jẹ̀ lára aṣọ? Why tó yẹ jẹ́ pé after 9 days, ẹ̀jẹ̀ sì tún ń ṣàn nínú pósí yẹn? At the end of the day, wọ́n tún wá ń gbé jáde fún wa ní sí pé nínú mọ́tò gan, ẹ̀jẹ̀ gan ń ṣàn níbi ọrùn. Ọmọọba, ìyẹn wà important sáwà tá à ń wá justice for Mohbad. What's up gangan? Má lọ fún wa story o. Wúnmi, tó bá rò bẹ́ẹ̀ pé o lè lọ ṣe messiah, o lè lọ ṣe messiah, kó lọ fàyà rọ́bọ̀ tẹ̀yìn fẹ́ lo ya Mohbad kó fàyà rọ́bọ̀ bàbá làárọ̀. Nǹkan tẹ̀yẹ́ òdò autopsy nìyẹn tó pé mo sọ fún yín pé Wunmi ti prepare. Tí Wunmi bá sọ fún yín pé the whole world wide, I'm sorry, forgive me, ṣé àti gbọ́ fún wa ní àwọn question tá à ń béèrè lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn tá a bá ti gbọ́ àwọn question yẹn, ẹ má gbàgbé pé àwọn tẹ́ ń bá play wọn lọ́pọlọ gan. Ẹ di autopsy wù kí body lè jẹ, ká lè má lè gbé autopsy lọ síbòmíì mọ́. Tá a bá fẹ́ ṣe DNA, ká má rí body fi ṣe DNA, kẹ́ sọ pé gbogbo ẹ̀ ti jẹrà nígbà tí ẹ ti release òkú, because ìkan tá ti sọ fún wa tipẹ́tipẹ́, news ti gbé, news bá ti sọ, ọlọ́pàá ti sọ pé àwọn sọ pé àwọn ti release òkú tipẹ́tipẹ́, wọn ò wá gbé ní ibi tó wá gbòkú sí lòkú jẹrà sí. Irọ́ o, ẹ gbé òkú sí mọ́ṣúárì o, ẹ jẹ́ kí blood máa fẹ́ sí lára o, ìkọ́kọ̀ gbọ́dọ̀ ṣe body o, àní gbà. Ẹ̀yin tó bá fight fún justice for Mohbad, iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ má lọ fìyẹn relent pé justice ti ó ti tán, because they want to use that one to just cut off the justice so that a ní dókè nǹkan tó pa Mohbad gangan ò ní jáde, ibi tí ikú Mohbad tó ti order ikú ẹ̀ gangan kò ní wá. You people are now hiding autopsy. You people are hiding autopsy so that tí body yẹn ò bá lè gbéra mọ́, nítorí pé àwọn bàbá Mohbad ti sọ pé tẹ bá ti ṣe autopsy títí yín tán, àwọn private section náà ní autopsy wọn tó fẹ́ ṣe. Ẹ wá fẹ́ release òkú Mohbad so that ẹ lọ fi ṣe experiment in case tí wọ́n bá fẹ́ wá gbé òkú lọ ṣe another autopsy, wọn ò ní rí òkú gbé. Apá máa ti já, orí ti já, etí ti já, itọ́ ti yọ. Nǹkan tí ẹ̀ ṣe fún wa ní autopsy ní àmì justice kò ní tán. We are not going to fight for all, we are just going to fight for Mohbad. Ẹ fẹ́ shield òkè àbí ẹ wá fẹ́ fún wa ní àwọn tó pa Mohbad lórí ní ọ̀nà lóòkì lórí DNA àbí ẹ fẹ́ fún wa ní DNA? Wo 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 wo, àmọ́ bí ta ti ń bọ̀ o, a dẹ̀ mọ bí tá à ń lọ, because a lot of youth ló ń lò, wọ́n ń lo a lot of youth, a dẹ̀ fẹ́ kọ́ lò wọ́n mọ̀ ṣóńbà. Àwọn ní DNA ó ti settle case wọn. Ó ní question tó fẹ́ bí ẹ, but question táwọn náà fẹ́ bí ẹ, question ọ̀tọ̀ ni. Ṣó ò kí n gbọ́ pọ́n máa ń na bọ̀bọ́ yẹn ni? What of the unknown men tó ń nà tó wọ mask? Àwọn olóró wọn? Ìyẹn ni àwa tá a jà fún justice for Mohbad, ìyẹn làwọn fẹ́ mọ̀, because we are not only fighting for Mohbad, we are fighting for all justice for all youth.
Wunmi, ṣorí tó bá jẹ́ wípé ìwọ ni nǹkan ṣe ọ̀tá ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó kúkú ọ̀wọ̀ọ̀wọ̀, ò ní kú kékeré, wàá dúró ṣe ìyá Liam. Àmọ́ tó bá jẹ́ wípé ìwọ ni nǹkan ṣe ọ̀tá ẹ̀ tí Mohbad wà láyé, Tó dẹ̀ ń gbé lọ́dọ̀ Mohbad, tí o dẹ̀ jẹ́ ìyàwó Mohbad, tó dẹ̀ ti bímọ fún Mohbad, Mohbad ní gbogbo ayé máa fà for now wípé kí ló ṣe Wùnmí. Ṣọwárí tí Mohbad ò bá wá sọ fún wa wípé òun ò mọ̀ nǹkan tó ṣe ẹ́, bá a ṣe ń drag ẹ as at now wípé kó wá sọ nǹkan tó ṣe Mohbad, òun náà la máa drag Mohbad pé kó wá sọ nǹkan tó ṣe ẹ́. Nítorí reason why ta fi ń drag ẹ ojú wípé ọkọ ẹni Mohbad, ìwọ àti ẹ̀ lẹ́jọ́ wà nínú ilé papọ̀. Gbogbo every garden thing tó bá ń ṣẹlẹ̀ nínú ilé yín, ìwọ nìkan ló máa mọ̀. Now, jẹ́ kí n bi ẹ́ léèrè question kan. Ìgbà tí ọ̀rọ̀ awuyewuye ìjà ti ń ṣẹlẹ̀ tó leak wípé a gbọ́ wípé ọmọ yẹn kú, kí ló dé tí ò gbá bàbá ẹ̀ láago wípé, "Hello daddy o, ọmọ yín ti bẹ̀rẹ̀ o, nǹkan báyìí ló tún ṣẹlẹ̀ o"? Tí bàbá yẹn bá wá lásìkò gbà yẹn, á wá bá yín dá sí i, ó lè ṣokùnfà kí nǹkan kan má ṣe ọmọ yẹn for now. Àmọ́ keep quiet, gbogbo drama yẹn lọ within you and him pẹ̀lú àwọn tẹ́jọ́ ń gbélé, bàbá ọmọ ò mọ̀. Now, jẹ́ tún bí any another question. Nínú ilé tí Mohbad ti lọ sí party ní ọjọ́ Sunday àbí Saturday ni, mi ò mọ̀ torí mi ò sí ńbẹ̀. Ọ̀rọ̀ kèrè tí ò bá dẹ̀ lẹ́kàn á dín. Ìgbà tẹ́ padà wálé ẹjà, ọjọ́ kejì ìjà yẹn la gbọ́ pé incident yẹn ṣẹlẹ̀, according to nǹkan tá a gbọ́ lórí ayélujára wípé ìwọ àti ẹ̀ lẹ jọ jà last kó tó di wípé Mohbad kú. And ìgbà tó kú ọ̀ ó ṣubú ọ̀ ó faint, kí ló dé tó fi lọ pé nọ́ọ̀sì ní Kótónú? Nọ́ọ̀sì tó wà ní Kótónú, kí ló dé tó pe nọ́ọ̀sì tó wà ní Kótónú? Ṣebí Mohbad is a celebrity, hospital dẹ́kun ní gbogbo Nàìjíríà, everywhere. Why tó fi gbogbo hospital Nàìjíríà, bí Nàìjíríà ṣe tóbi tó, why tó fi gbogbo hospital tó wà Nàìjíríà sílẹ̀ tó lọ ń pe nọ́ọ̀sì ní Kótónú? Is known to you alone. A kàn ń bi ẹ́ léèrè. And ẹlẹ́ẹ̀kẹta, why tó tẹ́ òkú Mohbad sí abẹ́ staircase and instantly tí Mohbad kú, why tó gbá bàbá ẹ̀ láago kọ́ máa bọ̀ àtìyá ẹ̀? Bàbá ẹ̀ ló tún wá ń pè yín, ẹ wá ń sọ fún bàbá ọmọ wípé kí bàbá ọmọ padà máa lọlé, pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sọmọ. Meanwhile, ọmọ ẹ̀ ti kú. Are you for real? Kò má kí n ṣe teddy bear lẹni tá à ń sọ̀rọ̀ yìí, kò máa ń ṣe doll, odidi ẹ̀mí, ẹ̀mí ènìyàn máa ní ẹ̀. Then thirdly, tí mo bá fẹ́ bi ẹ́ dáradára, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yín, why tó máa sọ fún wa wípé o ò mọ̀ nípa ẹ̀, o ò mọ̀ kankan nípa ẹ̀? Mo ń bi ẹ́ léèrè ni o. Why tó máa sọ wípé o ò mọ̀ kankan nípa ẹ̀? Ìyálé ilé ni ẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìwọ ni gbogbo incident yẹn ló ṣẹlẹ̀ lójú ẹ̀, because bí wọn náà ṣe sọ, ẹjọ́ máa ń wà tó fún ọ ni onítẹ̀bájọ́ ń jà, inú mọ́tò ló máa ń wà. Definitely o máa ń tẹ̀lé Mohbad káàkiri gbogbo everywhere tó lọ. Then o ní a lot láti sọ because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, má sọ fún wa wípé o ò mọ̀. Now, gbọ́ ọ̀rọ̀ tí bùrọ̀dá yìí sọ, kó wá fún wa l'answer. Wúnmi, tó bá fẹ́ ká believe wípé o love ọkọ ẹ̀ gangan, first, kọ́kọ́ lọ ṣe DNA test fún Liam. Love number one nìyẹn. A máa mọ̀ wípé ọmọ yìí really love ọkọ ẹ̀ gangan lóòótọ́, because ah, ó mọ̀ wípé àsìkò tá a wà yìí, ó gbẹgẹ́ gan kí Mohbad kó kọ̀ kú àkúrun. Ah, ó mọ̀ pé kò dáa, a gbọ́dọ̀ confirm bóyá Elégùṣì kọ́ lónìí, bóyá Sam Larry kọ́ lónìí, bóyá àwọn kan yàmàyàmà tán sọ pé kọ́ lónìí kọ́ lónìí, toró tiẹ̀ wá sú wa báyìí, toró oríṣiríṣi nǹkan là ń gbọ́. Ọmọ yẹn wà lọ́rùn gbogbo everybody torí pé ó ní nǹkan kan tó wà secret. Ó ní àwọn alágbára ayé kan, bóyá àwọn ló wà nídìí ikú ọmọ yẹn tó fi ní kán lọ ro, torí pé à ń fura pé o ò fẹ́ dárúkọ, o ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀, nítorí wípé o mọ àwọn alágbára ńlá, àwọn èèyàn ńlá tó wà nídìí ọ̀rọ̀ yẹn. Ẹ tí wọ́n bá wá sọ pé wò ó sọ̀rọ̀, àwọn community ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀, nítorí wípé tó bá sọ̀rọ̀ nìkan ló máa ní peace. Tó o bá sọ truth, tó dẹ̀ ṣe DNA test, òun nìkan ló máa ní peace o. If not, wọ́n máa drag orúkọ ẹ̀, drag orúkọ ẹ̀, drag orúkọ ẹ̀, wọ́n tún máa drag orúkọ innocent child yẹn sí.
Òun la ṣe ní wípé conquer your fear, lọ ṣe DNA test, sọ truth, nǹkan tó mọ̀ nípa ikú ọkọ ẹ̀. Àmọ́ ó dákẹ́, òun bú bàbá ọkọ, òun bú gbogbo àwọn tí wọ́n ń gbèjà ọkọ ẹ̀. Ọkọ tó sọ pé o love, Mohbad ló ń gbèjà. Bẹ́ẹ̀ ni, ẹni tó love yẹn ló ń gbèjà. Ó wá ń wá sórí social media, ó wá ń ké pé o love ọkọ ẹ̀. A ti gbọ́, àmọ́ love is not for mouth o, it's by heart. Àǹtí Wùnmí, ẹ lọ ṣe DNA Liam. Àwọn ayé ń dúró de DNA test. Tó bá jẹ́ pé 2030 lẹ tó máa ṣe, à ń dúró. Ọlọ́run á kún yín lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ bàbá wa pín ètò yìí o. Bàbá Mohbad, ṣé wọ́n ti mú bàbá tuntun wá bá yín? Ẹ jẹ́ á gbọ́ o. Tó bá yẹ pé wọ́n ti gbé bàbá mi, bàbá Mohbad jáde táwọn ò tí ì rí lórí ìkànnì yìí, ẹ̀yin èèyàn, ẹ update wa o, because à ń dúró de bàbá Mohbad tuntun, new bàbá Mohbad. Àìtí rí nǹkan kan, àbí àwọn náà ń bẹ̀rù láti wá tọ́ka páwọn làwọn bímọ ni? Tí ó bá dẹ́ sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ kẹ́ni tá a mọ̀ sí biological father ẹ̀, ẹ jẹ́ kó continue o, torí àwọn ò fẹ́ rádaràda lórí ìkànnì yìí o. Tẹ́ ẹ bá gbé wá, ohun tá a bá gbọ́, tá a bá rí pé ó make sense, a bá yín dá sí i pẹ̀lú sense. Àmọ́ tẹ́ ẹ bá gbé kan wá, tá a bá rí wípé léyìí kò tiẹ̀ go area ní community, a tún bá yín dá sí i, a dẹ̀ sọ bó ṣe jẹ́ gangan, nítorí lórí ìkànnì tàwa yìí, àwọn ò sọ kankan méjì ju truth lọ, torí àwọn ẹgbẹ́ wa, àwọn onílẹ̀, àwọn ancestors wa, wọn ò fẹ́ ká máa parọ́. Agbára tá a ní, èèwọ̀ ni ká máa fi tànyàn jẹ. Òun ló ṣe jẹ́ wípé a lórúkọ méjì tá à ń jẹ́ lórí ìkànnì yìí, òdodo ni. Ẹ̀yin èèyàn wa, ẹ má ṣàláì bá wa pín o. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ kẹ́ rí ohun gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.